Ìdìbò láti yan ààrẹ tuntun fórílẹ̀-èdè Nàìjíríà fún sáà ọdún 4 míì ó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa, mo fẹ́ kẹ́ ẹ fara balẹ̀ títí tí alága elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà tí yóò fi kéde èsì ìbò tó jẹ́ òtítọ́, tó jẹ́ òdodo. Mo fẹ́ kẹ́ ẹ yàgò fún àwọn èsì ìbò tí àwọn èèyàn máa fẹ́ máa post ní orí social media. Ẹ má jẹ́ kí èsì ìbò tí àwọn èèyàn bá ń post lórí social media káàkiri, ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí final result. Ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí final result. Ẹ jẹ́ ká dúró de èsì ìbò tí ààrẹ, tí alága fún ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí yóò kéde. Èsì ìbò tí alága fún ètò ìdìbò lórílẹ̀ Nàìjíríà tó bá kéde fúnra rẹ̀, ó ní èsì ìbò tí a lè gbámú, tí a lè dìmú. Tí a bá dẹ̀ fẹ́ mọ èsì ìbò tó jẹ́ òdodo, tó jẹ́ òtítọ́, tó jẹ́ new, tó jẹ́ official result figure, ẹ jẹ́ ká lọ sí orí website àwọn àjọ INEC. Ẹ jẹ́ ká lọ sí orí website àjọ INEC. Orí website àjọ INEC ó nìkan ni láti lè rí final result, genuine and authentic official final result lórí ètò ìdìbò ààrẹ tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí. Ṣe rí àwọn result tí àwọn èèyàn máa fẹ́ máa post káàkiri social media yẹn, kò sí tàbí ṣùgbọ́n yóò á rí èyí tó jẹ́ pé kò ní jẹ́ òdodo, tí kò ní accurate, tí kò ní wà accurate. Tá a bá fẹ́ mọ accurate, authentic and official results, ẹ já lọ sí orí website àjọ INEC orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ nìkan láti lè rí result tó jẹ́ òdodo, tó jẹ́ ojúlówó. Tó jẹ́ kí a máa mú eléyìí wá ní pé oríṣiríṣi àwọn result òun ni a ti ń rí ní orí social media, lórí Facebook, lórí Instagram, lórí WhatsApp. Oríṣiríṣi làwọn èèyàn ti ń post, àtẹ̀yí tó jẹ́ òtítọ́, àtẹ̀yí tó jẹ́ tí ì tó òtítọ́. Fún díẹ̀ yìí ni la fi mú fídíò yìí wáyé pé ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù kí àjọ INEC kí wọ́n fi kéde èsì ìbò tó jẹ́ òdodo tó sì jẹ́ òtítọ́ títí tí wọ́n fi gbé sí orí website wọn. Tẹ́ bá ti wá gbé sórí website wọn, result tẹ́ ẹ bá bá lórí website àjọ INEC òun ló jẹ́ òtítọ́ àti òdodo. Kí yẹn kọ́ mọ iye wa. Ẹ sì jẹ́ ká ṣe sùúrù, ká má fa wàhálà, ká má fa jàgídíjàgan, ká rántí pé ẹni tẹ́mi rẹ̀ bá wà, onìkan ni yóò jẹ ọrọ̀, ni yóò jẹ ire, ni yóò jẹ oyin inú àpáta lórílẹ̀‐èdè Nàìjíríà. Jẹ́ ká ṣe sùúrù o, jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká ṣe mẹ̀dọ̀ kí àjọ INEC tí wọ́n fi kéde èsì ìbò tó jẹ́ òtítọ́, tó jẹ́ òdodo lórí ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí.